Babaláwo mo wá bẹ̀bẹ̀.
Ó ní
Ó ní máma fọwọ́ bẹnu.
Alùgbẹ̀rẹ̀.
Ó ní máma fẹsẹ̀ bẹnu.
Alùgbẹ̀rẹ̀. Mo fọwọ́ kan lẹ̀, mo mú bẹnu.
Alùgbẹ̀rẹ̀.
Mo wá fọwọ́ kan kùn lórí gbẹ̀ndú. Alùgbẹ̀rẹ̀.
Babaláwo mo wá bẹ̀bẹ̀.
Alùgbẹ̀rẹ̀.
Ẹ̀rí pé ìjàpá ń sọ̀rọ̀ ni.
Ṣé ìjàpá máa sọ̀rọ̀ ni?
Àmọ́ wọ́n fẹ́ fi kọ́ ẹ̀kọ́ ni.
Àmọ́ wọ́n fẹ́ fi kọ́ ẹ̀kọ́ ni.
Ẹ̀hẹ́n, àbí ẹ̀yìn ìjàpá àtajá tó wá ní ìyá ìyá ta kùn wálẹ̀ o àlùjẹ́jẹ́.
Kíjan.
Gbogbo ayé ló pa yèyé ẹ̀ jẹ.
Àlùjànjàn kíjan.
Ẹ̀hẹ́n. Èyí ò ní
Gbogbo èyí ni.
Story Àlọ́ àpagbè ni.
Story ni. Àlọ́ àpagbè ni.
Ẹ̀hẹ́n. Àwọn àlọ́ àpagbè ni.
Àwọn àlọ́ àkọ́gbè ni.
Ẹ tí wọ́n bá ń sọ fún yẹn, ẹ̀yìn ọ̀rọ̀ yìí pé ìjàpá àti ẹ̀yìn ajá lóòótọ́, wọ́n ajá pa àwọn ìyá gbogbo wọn pa ìyá tí wọ́n jẹ. So ìjàpá gbé tiẹ̀, ó jù sọ, ó gbé lọ sí sánmọ̀. Òun máa wá pe ìyá rẹ̀ pé takùn wálẹ̀ kó wá fi gbé, yóò lọ jẹun lọ́dọ̀ ìyá tiẹ̀. Ah. Ẹni tí wọ́n bá ń sọ fún yóò rò pé òótọ́ ni, yóò rò pé lóòótọ́ ó ń ṣẹlẹ̀ ní kẹ́ni kan. Àmẹ́kọ̀ọ́ ni wọ́n fẹ́ fi kọ́ yẹn ń bẹ̀ ó tàn.
Kọ́nà fi kọ́.
So antanul qasas ni, kì í ṣe ahsanul qasas. Ọlọ́run wa sọ fún wa wípé nahnu naqussu alayka ahsanal qasasi bima awhayna ilayka hadha al-Qur'an wa in kunta
Allahu Akbar.
من قبله لمن الغافلين. نحن نقص عليك أحسن القصص بما
Ọlọ́lá làwa ń pa ìtàn yìí tó lóore tó dáa jù nínú ìtàn, àwa làwa ń pa á fún wa nẹ́bì.
بما أوحينا إليك هذا القرآن
Pẹ̀lú kẹta fi ránṣẹ́ sí ẹ nínú alukurani yìí.
وإن كنت من قبله لمن الغافلين.
Kọ́lá ká tó máa pa ìtàn wọ̀nyí o máa ń pa ẹ̀.
Allahu Akbar.
Anta minal gafilin, o máa ń pa ẹ̀, a ní sọ yìí pé ó fọnú fọ́ra. Àyè sọ bẹ́ẹ̀ sá nẹ́bì.
عليهم
Àmọ́ kò máa ń pa ẹ̀ ni.
صلى الله عليه وسلم.
Wa in kunta min qablihi laminal ghafilin.